Ló fà á o. Àní ìwọ gangan ló ṣokùnfà rẹ̀. Onírọ́ ni mò ń pa. Gbogbo nǹkan tó dé bá ọ lónìí, àwọn wàhálà tó dé bá ọ lónìí, bí iṣẹ́ rẹ ò ṣe lọ déédéé mọ́, bí nǹkan ò ṣe lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ mọ́, àní ìwọ ló fà á. Jẹ́ kí n sọ fún ọ, bí oṣó, emèrè, àjẹ́, àwọn ògbóni, òrìṣà ìdílé, àwọn agbára ìdílé àti àwọn ẹ̀mí òkùnkùn ṣe dáwọ́ jọ lé iṣẹ́ rẹ lórí, tó sì jẹ́ wípé nǹkan ò lọ mọ́ bíi tàtijọ́, ìwọ gan ló ṣokùnfà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ìṣòro dé bá lónìí, àwọn tó ti dìde tẹ́lẹ̀, tí ọjà wọn ti dìde, tí nǹkan ti dáa fún wọn, wọ́n ń parọ́ mọ́ àkókò yìí lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń parọ́ mọ́ àkókò tá a wà yìí lóòótọ́ àti lódodo. Nǹkan dá nísìnyí, ká má sọ míì, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ, fún àwọn ọmọ Ọlọ́run, ohun gbogbo a máa rọ̀ ní lọ́rùn. Báwo ló ṣe ṣokùnfà rẹ̀? Ìwọ fúnra rẹ ló gbà fún wọn. Máa gbọ́, àjẹ́ ògbóni wọn ò lágbára lórí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ tìgbà tó bá sọ wípé alágbára ni wọ́n, nígbà tí wọn náà ò gbórí rẹ síbi tí àdúrà ti gbóná, tó ò gbórí rẹ síbi tí agbára Ọlọ́run ti ń ṣiṣẹ́, ìyẹn gan ló fà bí wọ́n ṣe rí ọmú. Jábẹ́sì, àwọn kan mọ oyún ìgbínú karahun. Ìwé Kíróníkà kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10, ó ní Jábẹ́sì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ pè lọ́mọ ìbànújẹ́, ṣùgbọ́n máa gbọ́, Jábẹ́sì lọ pariwo nígbà tí a bí i. Bíbélì wí pé Ọlọ́run mú un tó tọrọ ṣẹ. Àyànmọ́ ìpín Jábẹ́sì ò kì í ṣe olórí burúkú, láti inú oyún ló ti jọ́mọ ológo, ṣùgbọ́n àwọn kan rí wọ́n dẹ̀ yí àyànmọ́ rẹ̀ padà. Wọ́n ti rí tí ọ̀nà ni wọ́n ṣe yí padà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kì í ṣojú lásán, ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ̀ ló fà á o. Àkókò wa tó wà yìí láti jáde kúrò nínú ìnira. Psalm 68 verse 21, ó ní Ọlọ́run yóò fọ́ orí gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ọlọ́run yóò fọ́ gbogbo orí àwọn ọ̀tá rẹ̀ tútù. Àwọn kan wí pé àní wọ́n ti máa ń gbàdúrà nínú ìjọ yẹn jù, báwo ni wọ́n ṣe máa ń gbàdúrà pé kí ọ̀tá kan kú? Gbọ́, Jésù sọ nínú ìwé Luke, ó ní gbogbo àwọn ọ̀tá mi tí kò fẹ́ kí n jọba lórí wọn, ẹ kó wọn wá kẹ́ sì pa wọ́n níwájú mi. Ẹnìkan ni wọ́n ti ń gbàdúrà nínú ìjọ yẹn jù, ọmọ kan ṣoṣo ló bí, ayédègbà lọ́wọ́ ẹ̀. Àdúrà tí ó gbàǹgbà náà ti ń gbà ń sìn. Ṣí àmì dáadáa. Màyà kayado zindali kayandabaya. Alágbára tó ń fi ògo ìdílé yín ṣòfò, alágbára tó ń yọ ìpín ìgbédìde àwọn ọmọ ológo nídìílé yín, bó o bá rí àmì ṣe, àrá pa lónìí. Alágbára tó ń fi ayé ní yín lára nídìílé yín, alágbára tó ń fi àkókò yìí ní yín lára, alágbára tó ń fi ìgbédìde ní yín lára, alágbára tó ń fi àṣeyọrí rẹ̀ ní ọ lára, alágbára tó ń fi ìpín rẹ̀ pọ́n ọ lójú, màyẹ́kẹ́tẹ́ bọ́sẹ̀ndà, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo sọ pẹ̀lú àṣẹ, tó bá súnre lónìí kò jíire lọ́la. Ìlú má dìde tó ń jó ijó rẹ̀ láti jọjọ́ yìí, ìdá ẹ̀mẹ́mẹ́mọ́ wọnú rẹ̀. Kòtò àgbàná tá a wà á lẹ̀ fún ọ, kòtò àgbàná ta ní kó máa kówó ọjà rẹ sí, kòtò àgbàná ta ní kó máa kówó iṣẹ́ rẹ sí, ẹ fọ́n káàkiri bí omi òjò, ẹ tú káàkiri, má dáa dúró, sẹ́ndì ẹ̀ fún ẹlòmíràn, rán ẹnìkan lọ́wọ́. Olúwa ti sọ fún arákùnrin kan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ó ti travel rí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ò lè travel mọ́. Máa gbọ́, aṣọ ìkórìíra la fi wọ̀ ọ́, ìyẹn ló ṣokùnfà ìnira rẹ. Àmọ́ mo sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run tó bọ́ aṣọ ìkórìíra tí Jóṣúà olórí àlùfáà lórúkọ Jésù, ó yá kó bọ́ tiẹ̀. Ọwọ́ Ọlọ́run bọ́ aṣọ ìkórìíra lára rẹ̀. Àní ó bọ̀, mo ló bọ̀, mo ló bọ̀. Sí àmì mẹ́ta kó fò sókè. Iná Ọlọ́run gbaṣọ ìkórìíra lọ́rùn rẹ̀. Gbogbo ṣọ́ọ̀bù tó ti ń tà tẹ́lẹ̀ tá ti da omi òkúta sí, gbogbo ṣọ́ọ̀bù tó ti ń tà tẹ́lẹ̀ tá ń fojú ìgbédìde pọ́n lọ́wọ́lọ́wọ́, gbogbo ilé iṣẹ́ tá ń yọ lẹ́nu, ìwọ tó ń wá ilé, ìwọ tó ń wáṣẹ́, ìwọ tó ń wá ìgbéga yẹn, máa gbọ́, ìgbéyàwó rẹ̀ táyé ń pọ́n lójú yẹn, ọmọ tó rí bí yẹn, àṣẹjáde lónìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ bẹ, Ọlọ́run tó la ọ̀nà nínú aginjù, Ọlọ́run tó la ọ̀nà nínú agbalúgbú omi, lórúkọ Jésù, ó yá ó lànà àbáyọ rẹ. Òrìṣà tó ń pọ́n ògo ìdílé yín lójú, àrá o, ó yá túká, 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 àní túká. Mo sọ pẹ̀lú àṣẹ, alágbára tó sọ wípé inú iṣẹ́ rẹ lòun ti máa mọ̀ bóyá ẹ̀mí òkùnkùn sì ń ṣiṣẹ́, alágbára tó sọ wípé òun ò ní jẹ́ onísinmi, alágbára tó sọ pé òun máa fàyè hàn ọ́, Ọlọ́run àṣẹ, tó bá ṣe àmì mẹ́ta tó fò sókè, ó àwọn áńgẹ́lì tó ṣílẹ̀kùn òní, ó yá kán fọ̀nà ọ̀run hàn. Gbogbo ẹnikẹ́ni tó di oyún mọ́ ọ nínú, Gbogbo ẹni tó tilẹ̀kùn ìṣerere àti ti ìgbédìde mọ́ àkókò yìí làwọn èèyàn ń parọ́ mọ́. Máa gbọ́, àwọn kan ń ṣe rere lákòókò yìí. Mo fi àṣẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Olúwa, gbogbo ipá àti agbára tó wà ní ìkóríta ní ìgbéga rẹ àti ìgbédìde rẹ, àìrọ́mọgbéjò rẹ, bó o bá ṣe àmì, ọ̀run gbàgbára lọ́wọ́ wọn. Ìyá àjẹ́ ìdílé yín, ó yá kó bọ́ sọ́lẹ̀ wọnú ọjà. Ìyá àjẹ́ tó ń pọ́n yín lójúmọ́ ló bọ́ sọ́lẹ̀ wọnú ọjà. Ọlọ́run ìpè àwọn wòlíì gbani, ó yá kó jà fún ọ. Iṣẹ́ rẹ gba ìgbédìde, ìgbéyàwó rẹ gba ìgbédìde, ọjà rẹ gba ìgbédìde, ilé iṣẹ́ rẹ tayọ. Lẹ́tà tó kọ fún iṣẹ́ yẹn, ó yá kó ríṣẹ́ gbà. Ìgbé o promotion jẹ́ tiẹ̀ lónìí. Ẹ̀mí tó ń kó owó níbi tó ti ń tajà, obìnrin kan tó bá kówó sínú ilé, á kàn rí pé owó yẹn pòórá. Ẹ̀mí òkùnkùn ìdílé yín ló ń kó owó, má parọ́ mọ́ àwọn ọmọ mọ́. Ṣùgbọ́n torí pé o ṣe àmì dáadáa tó o sì fò sókè, o fò sókè lẹ́ẹ̀mẹ́ta, o dẹ̀ ṣe àmì mẹ́ta pẹ̀lú àṣẹ ìpè o, ẹ̀mí òkùnkùn yẹn lónìí, ó yá kó bá idà ẹ̀mí mímọ́ pàdé. Àṣẹ mu bẹ́ẹ̀, kò yí padà. Ògo ni fún orúkọ Ọlọ́run Jésù Olúwa wa, àmín. Ta ló ń sọ̀rọ̀? Prophet Daniel Ìṣọ̀lá, aka ọmọ bàbá aláṣẹ ọ̀rọ̀. Gbọ́ lórí Facebook, Evangelist Daniel Ìṣọ̀lá. God bless you, God bless your home.